Nítorí náà, àwọn tá à ń sọ yìí, nípasẹ̀ ìkọ́ni wọn, nípasẹ̀ ìwàásù wọn, nípasẹ̀ àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́ tó ń farahàn nínú iṣẹ́ ìránṣẹ́ wọn, kí ni gbogbo ẹ̀ ó ràn wá lọ́wọ́ láti ṣe? Láti ṣe iṣẹ́ ìránṣẹ́, láti ṣe iṣẹ́ ìránṣẹ́. Nítorí náà, tí a bá wà lábẹ́ ẹnikẹ́ni tó pe rẹ̀ ní olùṣọ́ àgùntàn tàbá jíhìnrere tàbá àpòstélì tàbí wòlíì tàbí olùkọ́ni, tó jẹ́ wípé a ní ìtara láti ṣiṣẹ́ ìránṣẹ́, wọ́n gbà wá níyànjú láti ṣiṣẹ́ ìránṣẹ́, a jẹ́ wípé èròǹgbà Ọlọ́run nínú iṣẹ́ ìránṣẹ́ tàwọn gangan kò di ṣíṣe nìyẹn.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù fún aráyé.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, àyìn lógo, agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí ẹ fún wa láti jẹ́ ọmọ yín. A dúpẹ́ nítorí àlàáfíà yín tó ń jọba lọ́kàn wa. A dúpẹ́ nítorí ẹ̀mí yín tí ẹ fún wa láti lè ṣe amọ̀nà fún wa àti láti lè kọ́ wa nínú ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà kí bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ fi ọ̀rọ̀ yín yé wa o. Olúwa, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó jẹ́ ìbùkún fún ayé wa, kó yí ayé wa padà, kó fún wa ní okun láti rìn nínú rẹ̀. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú ní ẹ̀kọ́ wa, òun náà ni ṣíṣe iṣẹ́ Olúwa. Ẹ ṣe mọ̀ pé ṣíṣe iṣẹ́ Olúwa tá a ti ń sọ láti bí ọjọ́ 4 sẹ́yìn, òun náà ló ní í ṣe pẹ̀lú ìwàásù ìrere Kristi. Ọ̀pọ̀lọpọ̀ wa wà tó gẹ́gẹ́ bí onígbàgbọ́ tá a máa ń sọ wípé ṣé gbogbo wa náà la lójúṣe láti wàásù ìrere Kristi ni? Ṣé bí kò ń ṣe gbogbo wa ni pásítọ̀, kò ń ṣe gbogbo wa lólùṣọ́ àgùntàn, kò ń ṣe gbogbo wa la jíhìnrere. Àwa kan wà tó jẹ́ pé Ọlọ́run kàn pè wá láti máa fàdúrà rìn yín tẹ́ bá ń wàásù lọ́wọ́ ni. Rárá, kò rí bẹ́ẹ̀. Ṣé mọ̀ wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́, nǹkan tí ojú tọ́lọ́run fi ń wò wá ni wípé nígbà tá a gba Jésù lólúwa àti olùgbàlà wa, pé a jẹ́ àtúnbí. A jẹ́ àtúnbí, ìyẹn ni pé a jẹ́ ọmọ tuntun jòjòló. Ìdí ẹ̀ nìyẹn tó fi sọ wípé ó ní pé gẹ́gẹ́ bí ọmọ ọwọ́ wípé ẹ máa fẹ́ wàrà ti ẹ̀mí. Nítorí náà, níwọ̀n ìgbà tá a ti gba Kristi ní Olúwa àti olùgbàlà wa, Olúwa ń retí wípé a jẹ́ ọmọ ọwọ́, a ó sì máa dàgbà sókè nínú rẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tí Pétérù fi sọ nínú ẹ̀písítélì rẹ̀, ó ní wípé kẹ́ máa dàgbà sí nínú oore ọ̀fẹ́, nínú oore ọ̀fẹ́ Kristi. Nítorí náà, ara nǹkan tó jẹ́ ìfẹ́ Ọlọ́run fún wa, tó jẹ́ ìpinnu Ọlọ́run fún wa nínú ìgbésí ayé Kristẹni wa, ó ní pé a ó máa dàgbà sókè nínú ẹ̀mí. A ó máa dàgbà sókè nínú ẹ̀mí. Tí wọ́n bá sì sọ pé èèyàn ń dàgbà sókè, pàápàá jùlọ tí èèyàn bá ń dàgbàsókè nípa ti ara, ìdàgbàsókè, ọ̀nà kan tí ọ̀kan nínú àwọn ọ̀nà téèyàn fi lè mọ̀ wípé èèyàn ń dàgbàsókè ni wípé ẹni yẹn ó mọ̀ kí ni yóò mọ ojúṣe rẹ̀, ojúṣe rẹ̀. Ṣe a rí i pé nǹkan tí àwọn ọmọ kékeré tó jẹ́ pé a fi máa ń mọ ọmọ kékeré tàbí ẹni tó jẹ́ pé ìrònú rẹ̀ sì jẹ́ ìrònú ọmọ kékeré, òun ni wípé kò ní rí ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí ojúṣe. Ṣùgbọ́n ẹni tó bá ń dàgbà sókè á máa bẹ̀rẹ̀ sí wò pé ojúṣe mi lélẹ̀, eléyìí èmi ló yẹ kí n ṣe. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà nínú mọ̀lẹ́bí Ọlọ́run tí a ti wà gẹ́gẹ́ bí onígbàgbọ́, ojúṣe wa ò ní láti wàásù ìhìnrere Kristi. A ó sì rí wípé ara nǹkan tí Jésù Kristi ṣe láti lè fún wa ní okun àti ìmọ̀ àti ọgbà àwọn nǹkan tá a nílò láti lè ṣiṣẹ́ ìránṣẹ́, láti wàásù ìhìnrere rẹ̀, òun ni wípé ó fún wa ní àwọn ìránṣẹ́ rẹ̀, àti wípé nǹkan tó yẹ kí iṣẹ́ ìránṣẹ́ wọn, àwọn ìránṣẹ́ rẹ̀, nǹkan tó yẹ kí iṣẹ́ ìránṣẹ́ wọn kó ṣe nínú ayé wa, òun ni kó fún wa ní okun, kó fún wa, kó jẹ́ ká dàgbàsókè nínú ohun Kristi débi wípé a ó lè ṣiṣẹ́ ìránṣẹ́. Nǹkan tó Ọlọ́run ní lọ́kàn òun ni wípé nípasẹ̀ iṣẹ́ ìránṣẹ́ wọn, a ó dàgbàsókè débi wípé a ó lè ṣe iṣẹ́ ìránṣẹ́. Ó yá, ẹ já lọ sínú ìwé Éfésù orí 4. Ìwé Éfésù orí 4 láti ẹsẹ̀ 11. Ó ní pé ó sì fi àwọn kan fúnni bí àpọ́stélì, àti àwọn mìíràn bí wòlíì, àti àwọn mìíràn bí evangelist, àti àwọn mìíràn bí olùṣọ́ àgùntàn àti olùkọ́ni, fún àṣepé àwọn ènìyàn mímọ́, fún iṣẹ́ ìránṣẹ́, fún ìmúdàgbà ara Kristi. Ṣé rí báyẹn? Ó kọ́kọ́ ka gbogbo àwọn tí Jésù Kristi ti fi fúnni, àwọn tá a máa ń pè ní iṣẹ́ ìránṣẹ́ márùn-ún.
Iṣẹ́ ìránṣẹ́ márùn-ún nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè wọ́n ní fivefold ministry. Nínú àwọn àríkíni o, àrí olùṣọ́ àgùntàn nínú wọn, olùṣọ́ àgùntàn wà nínú wọn. Àrí ajíhìnrere tí wọ́n ń pè ní evangelist, ajíhìnrere nínú wọn. A rí àwọn àpòstélì nínú wọn, àpòstélì nínú wọn. A rí àwọn kíni o, àwọn wòlíì, a rí àwọn olùkọ́ni nínú wọn. Nítorí náà àwọn wọ̀nyí ní iṣẹ́ ìránṣẹ́ tí Kristi fi fún ìjọ. Nítorí náà ó wá sọ ìdí ẹ̀ tó ń fi fi iṣẹ́ ìránṣẹ́ yìí fún wa. Kí ni ìdí ẹ̀ tí Jésù Kristi fi fi àwọn ẹ̀bùn iṣẹ́ ìránṣẹ́ la máa ń pè wọ́n, a máa ń pè wọ́n ní ẹ̀bùn iṣẹ́ ìránṣẹ́, ministry gift. Ìyẹn ni pé àwọn tí wọ́n wà nínú àwọn iṣẹ́ ìránṣẹ́ yìí, Jésù Kristi ló fi wọ́n fún wa gẹ́gẹ́ bí ìjọ. Iṣẹ́ ìránṣẹ́ wọn, ìgbà wo ló di ṣíṣe? Ìgbà tó bá ṣe nǹkan tí Jésù Kristi ní lọ́kàn nínú fífi wọ́n fún wa gẹ́gẹ́ bí ìjọ. Kí ni nǹkan tí Jésù Kristi ní lọ́kàn? Kí ni nǹkan tó yẹ kí iṣẹ́ ìránṣẹ́ wọn ràn wá lọ́wọ́ láti ṣe? Ẹ jẹ́ ká ka ẹsẹ̀ 12. Ó ní fún àṣepé àwọn ènìyàn mímọ́, fún iṣẹ́ ìránṣẹ́, fún ìmúdàgbà ara Kristi. Ẹ jẹ́ á tún àtúpalẹ̀ rẹ̀. Ìgbà tó sọ wípé fún àṣepé àwọn ènìyàn mímọ́, àṣepé tó ń sọ ń bẹ̀ yẹn, àṣepé yẹn kò túmọ̀ sí wípé ènìyàn ò lálébù kankan mọ́ tàbí èèyàn ti jẹ́ pípé pátápátá rárá. Àṣepé yẹn, nǹkan tó túmọ̀ sí mẹ́yẹn òun náà ni ìdàgbàsókè. Ìdàgbàsókè, spiritual maturity, nǹkan tó ń sọ nìyẹn. Ìdàgbàsókè nínú nǹkan tó ń sọ. Tí èèyàn bá dàgbàsókè nípa ti ẹ̀mí, tó ń dàgbàsókè, kí ni nǹkan tí ó jẹ́ àtúbọ̀tán rẹ̀? Fún àṣepé àwọn ènìyàn mímọ́, fún iṣẹ́ ìránṣẹ́. Nítorí náà nǹkan tí àwọn wọ̀nyí ó ràn wá lọ́wọ́ láti ṣe òun ni wípé tí a bá wà lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ wọn, yóò ràn wá lọ́wọ́ láti ṣe kí ni o, láti ṣe iṣẹ́ ìránṣẹ́. Sẹ́yìn tó mo sọ wípé gbogbo wa pátápátá la ní iṣẹ́ ìránṣẹ́, gbogbo wa ni, kò sí ẹni níwọ̀n ìgbà tó jẹ́ wípé a jẹ́ ẹ̀yà ara Kristi, kò sí ẹ̀yà ara wa tàwa náà tí ò ní iṣẹ́ tó ń ṣe. Nítorí náà a ní iṣẹ́ ìránṣẹ́. Nítorí náà àwọn tá à ń sọ yìí, nípasẹ̀ ìkọ́ni wọn, nípasẹ̀ ìwàásù wọn, nípasẹ̀ àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́ tó ń farahàn nínú iṣẹ́ ìránṣẹ́ wọn, kí ni gbogbo ẹ̀ ó ràn wá lọ́wọ́ láti ṣe? Láti ṣe iṣẹ́ ìránṣẹ́, láti ṣe iṣẹ́ ìránṣẹ́. Nítorí náà tí a bá wà lábẹ́ ẹnikẹ́ni tó pe rẹ̀ ní olùṣọ́ àgùntàn tàbá jíhìnrere tàbá àpòstélì tàbí wòlíì tàbí olùkọ́ni, tó jẹ́ wípé a ní ìtara láti ṣiṣẹ́ ìránṣẹ́, wọ́n gbà wá níyànjú láti ṣiṣẹ́ ìránṣẹ́, a jẹ́ wípé èròǹgbà Ọlọ́run nínú iṣẹ́ ìránṣẹ́ tàwọn gangan kò di ṣíṣe nìyẹn. Nítorí wípé nǹkan tó jẹ́ ìpinnu Ọlọ́run òun ni wípé a ó máa dàgbà sókè débi wípé a ó lè ṣiṣẹ́ ìránṣẹ́, a ó lè ṣiṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run, a ó lè mọ iṣẹ́ ìránṣẹ́ tọ́lọ́run pè wá sí, a ó sì lè dúró nínú iṣẹ́ ìránṣẹ́ yẹn láti lè rí wípé ó di ṣíṣe. Ṣe pé àná mò ń sọ nípa ìfarahàn agbára, ìfarahàn agbára nínú ìwàásù ìrere Kristi, wípé kì í ṣe ojú lásán ní nǹkan tí ó fi àwọn ènìyàn sínú ìgbèkùn, ìgbèkùn ìkẹ́kùn Sàtánì, agbára Sàtánì ló dè wọ́n mọ́ inú òkùnkùn tí wọ́n wà. Láti ti gbà wọ́n kúrò, gẹ́gẹ́ mo ṣàlàyé lánàá wípé agbépasẹ̀ agbára Ọlọ́run òun náà ni a fi ń gbà wọ́n kúrò. Ẹ jẹ́ ká ka ìwé Lúùkù orí 10 ẹsẹ̀ 21. Ó ní pé kíyèsí, èmi fún yín ní àṣẹ láti tẹ ejò àti àkekèé mọ́lẹ̀ àti lórí gbogbo agbára ọ̀tá, kò sì sí ohun kan bí ó ti wù kí ó ṣe tí yóò pa yín lára. Nǹkan tí Jésù Kristi ń ṣe ń bẹ̀rẹ̀ ni pé Jésù Kristi rán àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ jáde, ó wá sọ wípé òun fún wọn ní agbára. Nítorí náà Ọlọ́run ò kì í rán wa jáde láì dúró tì wá pẹ̀lú agbára rẹ̀. Ìdí ènìyàn táwọn afẹ́ máa ń pè ní ọ̀ràn ọmọ níṣẹ́ fàyàtì, ìyẹn ni wípé agbára rẹ̀ yóò tẹ̀lé wa, agbára rẹ̀ yóò tẹ̀lé. Nígbà tó rán wọn jáde, ó sọ wípé ó ní pé kí wọ́n lọ sí ọgbà ayé, kí wọ́n máa wàásù ìrere. Ó wá sọ pé àmì wọ̀nyí ni yóò máa tẹ̀lé àwọn tí ó bá gbàgbọ́.
Ìyẹn wípé bí wọ́n ṣe ń wàásù ìrere, àmì ó máa tẹ̀lé wọn. Nítorí náà ìpinnu Ọlọ́run fún wa nìyẹn gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, àti wípé ìfarahàn agbára Ọlọ́run gangan. Ẹ jẹ́ kí n sọ fún wa wípé ìdí ẹ̀, nǹkan tó ṣe pàtàkì jù nínú ìfarahàn agbára Ọlọ́run kò ń ṣe ìfarahàn agbára yẹn gangan, ṣùgbọ́n nǹkan tó ràn wá lọ́wọ́ láti ṣe nínú iṣẹ́ ìránṣẹ́, òun náà sì ni ìjèrè ọkàn. Nǹkan tó ṣe pàtàkì jù nìyẹn o. Ìgbà la ṣe mọ̀ òní wípé tẹ́ ẹ bá wo gbogbo ìfarahàn agbára Ọlọ́run nínú ìwé ìṣe àwọn àpọ́sítélì, mo máa ń tọ́ka sí ìwé ìṣe àwọn àpọ́sítélì lọ́pọ̀lọpọ̀. Ìdí ẹ̀ òní wípé nínú ẹ̀ láti rí àwọn onígbàgbọ́ àkọ́kọ́, ìyẹn ni pé àwọn tó jẹ́ pé wọ́n bá Jésù pàdé gan, tó jẹ́ wípé àwọn ni wọ́n bẹ̀rẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì nígbà tí Jésù Kristi ti jíǹde kúrò nínú òkú. Nítorí náà àwọn ìwà wọn, àwọn ẹ̀kọ́ wọn, àwọn ìṣesí wọn ó ṣe pàtàkì nítorí pé ó jẹ́ gbòǹgbò ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì. Nítorí náà tá a bá wo gbogbo ìgbà tí ìfarahàn Ọlọ́run tó ìfarahàn agbára Ọlọ́run tó ṣẹlẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ wọn, kò sí ìgbà kankan tó jẹ́ wípé iṣẹ́ ìyanu ṣẹlẹ̀ tó jẹ́ pé kò yọrí sí ìjèrè ọkàn. Nítorí náà ìdí ẹ̀ tí yẹn ń sọ fún wa ni pé ìdí ẹ̀ tí ìfarahàn agbára Ọlọ́run fi ń ṣẹlẹ̀ òun ni káwọn èèyàn lè gbàgbọ́. Nítorí pé ní ọ̀pọ̀lọpọ̀ ìdí ẹ̀ jẹ́ kí n máa sọ báyìí ni pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, pàápàá jùlọ láyé òde òní, a máa ń fẹ́ kí ìfarahàn agbára Ọlọ́run kó ṣẹlẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ wa. Ó sì yẹ kó rí bẹ́ẹ̀, kò sí nǹkan tó burú ńbẹ̀. Ṣùgbọ́n a gbọ́dọ̀ mọ̀ wípé ìdí ẹ̀ tí agbára Ọlọ́run fi ń farahàn òun ni wípé kó lè fún wa ní àǹfààní láti wàásù ìrere Kristi. Nítorí pé ṣe rí pé tí nǹkan kàyéfì bá ṣẹlẹ̀, àwọn èèyàn ó bẹ̀rẹ̀ sí béèrè béèrè pé kí ló fà á tí nǹkan yẹn fi ṣẹlẹ̀, nítorí pé kì í rí báyìí. Ìgbà yẹn láwa lu àǹfààní yẹn láti wàásù ìrere Kristi, nítorí pé bó ṣe bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ nìyẹn. Tá bá wo ìwé ìṣàn àpọ́sítélì orí kejì, a ó rí i pé nǹkan tó fà á tó fi jẹ́ wípé 3,000 èèyàn tí wọ́n fi di onígbàgbọ́ lọ́jọ́ Pentikọ́sì lẹ́yìn ìwàásù Pétérù, ó ní wípé wọ́n rí ìfarahàn agbára Ọlọ́run, wọ́n rí nǹkan tó yà wọ́n lẹ́nu, wọ́n rí nǹkan kàyéfì bí sọ pé ha sì ṣe wọ́n. Nítorí náà ni wọ́n fi béèrè pé kí wàá ní káwa ó ṣe. Pétérù wá bẹ̀rẹ̀ sí wàásù, wá lo àǹfààní yẹn láti wàásù ìrere Kristi. Nítorí náà ibikíbi tágbára Ọlọ́run bá ti ń ṣẹlẹ̀, tí wọ́n sọ pé iṣẹ́ ìyanu ń ṣẹlẹ̀, ṣùgbọ́n tó yẹ kí wọn kì í wàásù Kristi, ẹ jẹ́ ká yẹra fún nǹkan bẹ́ẹ̀. Nítorí pé ète àti ìmọ̀ràn Ọlọ́run ṣe rí, ó ní láti lo ìfarahàn agbára rẹ̀ tàbí iṣẹ́ ìyanu láti fi polongo ìrere Kristi. Ìmọ̀ràn Ọlọ́run nìyẹn. Nítorí pé ìpolówó ọjà lágbára Ọlọ́run. A ó sì rí wípé àti ìpolówó ọjà ní ìpolówó ọjà ó máa jẹ́ nípa ti ara gan náà, nítorí pé kò ń ṣe nǹkan tí wọ́n ń polówó lórí rédíò yẹn láti lọ sọ pé ìpolówó ọjà yẹn gangan ni mo fẹ́ rà. Rárá, ọjà tí wọ́n ń tà gangan la fẹ́ rà. Ṣùgbọ́n ìpolówó ọjà yẹn ó ní pé láti pàkíyèsí wa sí nǹkan tí wọ́n ń tà yẹn. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ìrere rí. Ṣe rí iṣẹ́ ìyanu àti pàkíyèsí wa sí nǹkan tó ń ṣẹlẹ̀ gangan tó ṣe pàtàkì jù ní nǹkan tó ṣe pàtàkì jù gangan ó ní ìwàásù ìrere Kristi fún ìjèrè ọkàn. Nǹkan tó ṣe pàtàkì jù nìyẹn. A ó rí i pé ní tá bá wo inú ìwé Ẹ́kísódù orí kẹta náà, nígbà tí Ọlọ́run fẹ́ pàkíyèsí Mósè, kí ni nǹkan tó ṣe? Ó fi nǹkan ìyanu sórí òkè yẹn. Ìyẹn ni pé koríko bẹ̀rẹ̀ sí iná wà nínú koríko, koríko yẹn ò sì jó. Kí ni yẹn wá jẹ́ kàyéfì sí Mósè wípé eléyìí ò kì í ṣẹlẹ̀, nǹkan ìyanu mọ̀ lélẹ́yìí. Ìgbà yẹn ni Ọlọ́run ṣe rí pé ẹ̀hẹ́n, mo ti pàkíyèsí rẹ̀ báyìí. Ọlọ́run á ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí bá sọ̀rọ̀ nípa iṣẹ́ tó fẹ́ rán fún ìgbàlà Ísírẹ́lì. Ṣùgbọ́n gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lórí òkè yẹn, ìpolówó ọjà lásán ni, ìpolongo ọjà ni. Ọjà yẹn gangan tọ́lọ́run fẹ́ tà fún òun ni ìwàásù ìrere. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe rí ní òde òní. Ẹ jẹ́ ká rí wípé kì í ṣe nǹkan tó ṣe pàtàkì jù òun gan làwọn iṣẹ́ ìyanu yẹn rárá. Nǹkan tó ṣe pàtàkì jù òun ni ìwàásù ìrere Kristi. Nítorí náà gbogbo àwọn ẹ̀bùn ẹ̀mí, Bíbélì gan sọ fún wa, ó ní pé a fi ẹ̀bùn ẹ̀mí fún ni láti jèrè. Kí ni èrè tó wà níbẹ̀? Òun náà ni ìjèrè ọkàn. Nítorí náà àwọn ẹ̀bùn ẹ̀mí wọ́n kàn jẹ́ àwọn nǹkan téèyàn fi ń jẹ́sẹ́ ìránṣẹ́ ni. Iṣẹ́ gangan tó fẹ́ ká jẹ́ òun ni ìwàásù ìrere Kristi o. Òun ni ìwàásù ìrere Kristi. Ìyẹn ni ìkéde àjíǹde Kristi fún ìrònúpìwàdà. Jésù Kristi ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, ó tẹ̀síwájú.
Wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.